Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo dé polytechnic.
Kò sí yàtọ̀.
Ẹ máa gbọ́ sà, nígbà tí mo wà ní polytechnic, wọ́n pè ní head of class, HOC. Ṣó yé yín sà? Nígbà tí mo dé university, I think we use HOC or class governor ní university. Then ẹ sà, knowledge mi, nítorí pé mo ní oore ọ̀fẹ́ láti lọ sí College of Education, polytechnic àti university, of course mo máa wà higher than ẹni tó kọ̀dá lọ sí poly lásán. Mo tún ní oore ọ̀fẹ́ láti wà higher ju ẹni tó, ẹ máa gbọ́ sà, when we talk about knowledge.
That's not even make you higher. That's not even what make you higher. That is why I started with practical experience.
Òun náà ni mo ń sọ sà. Ẹ hold on sà.
Application.
Ẹ hold on, sir.
Apply whatever you have learned.
Yes, sir. Ẹ sir.
Theory ló wà lórí wọn.
Ẹ máa gbọ́, apart yẹn sà, ọ̀pọ̀lọpọ̀ wọn gan rántí theory mọ́. Ṣe rí ẹni tó lọ sí polytechnic nìkan lórí social media, á fẹ́ bá ẹni tó lọ sí university, á fẹ́ bá argue. Theory tóun dẹ̀ ní ní polytechnic ló máa fẹ́ wá fi disgrace ara ẹ̀. Ó máa ti gbàgbé wípé HND is equivalent to level 7, YBSC is equivalent to level 8. Ṣe rí theory tẹ́lómi ní ní College of Education, tán bá ti tan kámẹ́rà ọ̀tọ́ bá ti ní orí ọ̀fẹ́ àti pè síbì kan, ṣó yé yín sà, ó máa fẹ́ bá ẹni tó lọ sí university, á fẹ́ bá argue. Then the same theory náà sà, ẹni tí ò tiẹ̀ lọ sí school, ẹ sà, tẹ́ bá wo orí cyberspace lénìí, ẹni tó ń da social media rú lénìí, ṣe mọ̀ pé kò lọ sí poly, kò lọ university, kò dẹ̀ lọ College of Education? Ó dẹ̀ ń darí social media sí negative side. Ẹ sà, ẹ sà, ẹ má bínú sà, ẹ jẹ́ kí wá tó wá kí n bọ́ sí bọ́ọ̀bù yín. Ṣe mọ̀ wípé àwọn tó ń darí, àwọn tó lọ sí Amẹ́ríkà, tó lọ sí Harvard, tó ń ṣe law, tó ń ṣe medicine ní Harvard, àwọn tó ń darí wọn ní cyberspace lẹ́nìí, they are set of people tí kò lọ school rárá. Wọn ò parí secondary school, wọn ò lọ college, wọn ò lọ poly, wọn ò lọ university. Wọn á dẹ̀ tan live chat, wọn á dẹ̀ sọ̀rọ̀ fún ẹni tó lọ sí Harvard nílẹ̀ Yorùbá, ẹni tó lọ sí Harvard gidi ní Amẹ́ríkà ní sà o. Ẹ sà, àwọn kan wà, àwọn kan wà sà, wọ́n wà nílùú òyìnbó, wọ́n ṣe nursing nílùú òyìnbó, wọ́n lọ fún school of nursing ní o nílùú òyìnbó. Àwọn kan wà, doctor ni wọ́n, wọ́n tún ṣe masters lamẹ́ríkà to become a doctor. Ẹ sà, wọ́n á dẹ̀ jókòó, wọ́n á dẹ̀ tan live chat, wọ́n á dẹ̀ máa listen sí ẹni tí kò lọ sí school kankan rárá. Wọ́n á dẹ̀ believe ẹ̀, ẹni á dẹ̀ máa darí wọn bóyá ẹ jẹ́ ká lè já lọ hate èèyàn báyìí. Wọ́n á dẹ̀ gbé qualification wọn, wọ́n á dẹ̀ lọ máa fi hate èèyàn. Wọ́n á dẹ̀ ti gbàgbé pé ẹ̀gbọ́n ẹni tó máa ń darí mi pé kí lọ hate èèyàn yìí, ẹni yóò máa lọ school rárá. Ẹ sà, tẹ́ bá wo orí cyberspace táwa yìí sà, tẹ́ bá wo Gistlover, tẹ́ bá wo Àdótòṣì Gistlover, tẹ́ bá wo ẹni tó operate amẹ̀bọ, ẹ sà, ẹ sà, ẹ hold on sà.
Ẹ jẹ́ àdáhùn ṣe program.
Ẹ sà, no, ṣe rí topic tẹ́ mú wáyé, ìṣe ni ó dà pé Ọlọ́run lò yín lọ́sàn-án yìí, so ẹ dúró sórí aago. Ẹ sà, ẹ sà, ẹ máa gbọ́ sà.
Ṣe program.
Ẹ
It's just my observation ni.
Ẹ mo like nǹkan tẹ́ sọ, mo like nǹkan tẹ́ sọ. Ẹ sà, ṣe rí, tẹ́ bá wo àwọn tó operate amẹ̀bọ, tẹ́ bá wo àwọn tó wà ní àwọn tó ń blackmail sà, ẹ má gbàgbé pé nígbà tí mo jẹ́ victim wọn, tó máa ń gbowó lọ́wọ́ mi, ṣe mọ̀ pé nítorí pé wọ́n ń gbowó lọ́wọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ wọn súnmọ́ mi. Ẹ̀rí mi nínú wọn, ó gbọ́ òyìnbó kú, ó lè sọ òyìnbó. Ẹ sà, lára wọn, they write very well, but ẹ sà, tó bá sọ̀rọ̀, ibẹ̀ yẹn lè máa mọ̀ wípé they only speak flawless English, but they do not have anything in their brain. Kí ló dé tí wọ́n ṣe ní anything ní brain wọn sà? Ṣé mọ̀ kan tó fà á sà? Hello sà. Ṣé mọ̀ kan tó fà á sà tí wọ́n fi ní anything ní brain wọn?
Uncle, ṣe ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ṣe mọ̀ pé ẹni tó lọ sí school, uncle, ṣe mọ̀ pé ẹni tó gbóyìnbó gan, ṣe mọ̀ pé àwọn ló yẹ kán lówó jù, àwọn tó lè sọ òyìnbó jù, ṣe mọ̀ pé àwọn ló yẹ kán lówó jù láyé? Ṣùgbọ́n tẹ bá wò ó, ẹ rí wípé some of them end up in a negative side than positive side because they are into theories. Kò yẹ yín sà? Wọn ò ní interest nínú practical.
Sọ náà nìyẹn, you are lying. Nǹkan tí mo sọ nìyẹn pé application of knowledge.
Because wọn ò ní strength.
Àwọn èèyàn kàn lọ gbá nǹkan sórí
Ẹ sà, wọn ò ní strength nípa practical.
Lórí class captain and class rep and HOC.
Ẹ torí wọn ò gbọ́n.
They don't call it here.
Ẹ sà, ẹ mọ̀ pé
It's a slip of tongue. Slip of tongue.
Ẹ slip of tongue yẹn ló pa Mohbad. Ẹ sà, ẹ uncle, kò ṣe uncle, àwọn kankan wà tẹ́ pé ṣe rí lórí social media yẹn, mo rí wọn tán, mo rí wọn tán débi wípé mo gíràn mọ́ wọn lọ́wọ́, torí pé mo realize wípé àwọn tí brain wọn function, wọn ò pọ̀. Ṣé wá rí àwọn tí brain wọn function, wọn ò ní courage àti speak up. Ọ̀pọ̀lọpọ̀ náà, àwọn tí brain wọn function, wọ́n ṣẹ̀ṣẹ̀ ní liver àti speak up ni. Èèyàn 12 ní cyberspace. Àwọn tó wà brilliant but tán jẹ́ coward. Ẹ sà, hardly lè máa fi rẹ́ni tó brilliant tó tún wá wà strong minded. Irú wọn nírú yín. You don't care. You are brilliant and you are strong minded. Bàbá kan náà bàbá tí mo ṣe show wọn ní jẹta àbíjẹrin yẹn, tí wọ́n sọ fún àṣírí wípé tí má nǹkan tí mo play voice note wọn yẹn, ṣe rí irú ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ yẹn là ń fẹ́ ní cyberspace. Kò kí ń ṣe nítorí Lizzy, nítorí àwọn ọ̀dọ́ tó ń bọ̀. Òun la ṣe ń bẹ gbogbo àwọn èèyàn tí wọ́n ní ọpọlọ kan speak up. It is not about Lizzy alone. Irú ẹ̀yin nísìn, anywhere tẹ́ bá pè sí, ẹ gbọ́ mi sà, ibikíbi tẹ́ bá pè sí, ó dàbí kí 1 million Lizzy pè sí ibì kan ni. And that is why I appreciate you. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́pọ́n máa ń pè sọ́dọ̀ Madam Amori, àwọn tó jẹ́ pé they are extremely brilliant, but 2, 3, 4 years ago, nítorí àwọn aṣabikiri, they don't have the zeal to speak up. But today, a lot of people, wọ́n ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní class rep, class governor, àbí class rep, class governor, ó sọ pé slip of tongue ni. Ẹni tó sọ pé slip of tongue ni, ẹ sà, mo challenge ẹni yẹn kó display certificate tó fi lọ sí school. Some of them went to nursing school, some of them went to college of education, some of them primary school wọn àti secondary school wọn tí wọ́n ti gbọ́ class rep ni wọ́n ti gbọ́ mọ́. Àwọn ò mọ̀ pé ó ní times míì tó ń pè ní university. Ẹ jẹ́ kí n sọ kíní fún yín sà, ẹ kí n sọ kíní fún yín sà. When I was nígbà tí mo wà ní polytechnic, Federal Poly Ilaro, ní Federal Poly Ilaro, we communicate with Yoruba. When I was in polytechnic, even in the class, we communicate with Yoruba, and some older ones in our class, we call them auntie, brother, we call them daddy. Nígbà tá a wà ní polytechnic. Nígbà tí mo dé university, mo realize pé we communicate more with English, and so far you are my class, we call everybody by their names. Tẹ́ bá wo banking system, there is no hierarchy in banking system. Ó bá jẹ́ ọmọ 70 years, ọmọ 18 years máa pè é lórúkọ ní banking system, àbí bẹ́ẹ̀ kọ́ sà? Ṣé nǹkan tẹ̀mí sọ yìí nísìn, àwọn tó sọ pé class captain, class governor, uncle, they don't know it. Wọn ò mọ̀ wípé to be successful in life, o gbọ́dọ̀ ní ìmọ̀ ní area, all areas of life. Wọn ò mọ̀ sà. Tẹ́ bá wo ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, corporal wà, sergeant wà. Ṣé ń gbọ́ mi sà? Tẹ́ bá dọ́dọ̀ àwọn ọlọ́pàá, corporal wà, sergeant wà, CP wà, assistant CP wà. Tí corporal bá rí sergeant, ó ní bóyá máa kí, á nawọ́ síwájú, àbí bẹ́ẹ̀ kọ́? Ní banking system.
They don't even understand it.
They cannot, uncle.
It's a general language.
They do, uncle.
They don't know that it's a general language. They want more.
Ẹ mọ̀ nǹkan tó funny?
They don't say class captain.
Mo tún rí kan.
You should have said HOC, you should have.
Mo tún rí kan sà.
Wọ́n lè argue.
Mo tún rí kan sà. Ìyẹn sọ wípé ńgbà tá wà nílàró, ó ní mi ò kí ń ṣe HOC, ó ní mi kì í ṣe class governor, ó ní assistant class governor ni mí. Ó ní nígbà táwọn wọlé school, tẹ bá tiẹ̀ róyìnbó tí olórí burúkú yẹn kọ́kọ́ kọ náà, tẹ bá róṣì tó kọ, ó ní ìgbà táwa wọlé school, ó ní wọ́n wá sọ pé kí n choose class governor, ó ní mo wá choose ara mi. Ó ní ìgbà tí lecturer kan, ó ní later lecturer ló wá impose me to be class governor. Ìgbà tó tún yá o, ó ní àwọn students ni wọ́n dìbò fún mi. Ó yá o, ó ní lecturer kan ló wọlé, ó wá ní kí bọ̀bọ̀ kan dìde sókè, kí bọ̀bọ̀ yẹn jẹ́ governor, kí n jẹ́ assistant. Ẹ rí i pé olórí burúkú ni gbogbo wọn. Ẹ sà, àti governor àti assistant, ẹ má gbàgbé pé mi kì í ṣe ọmọ olówó o. Ọmọ tálíkà, ọmọ uncompleted building òun ni mí o.
Ó dẹ̀ ní college.
Ọmọ uncompleted building ni mò ń gbé sá o, mo ń ṣọmọ olówó o. Apart yẹn sà, ṣe rí polytechnic tá à ń sọ yìí, mò ń ṣiṣẹ́ ní Ọ̀ṣọ́pì Plaza, mò ń ṣe receptionist, mo dẹ̀ ń ṣe toilet cleaner. So I went to polytechnic as a cleaner and become the head of the class, and I become that head of the class by merit. Ẹ get me, sir? Èèyàn kan wá sọ pé governor ni, èèyàn kan nírọ́, òun ni deputy. I could remember the day they will make Lizzy Anjorin to be the class rep. Èmi ò tètè resume pẹ̀lú wọn ní Ìlàró níjọ́ yẹn. Ṣó ti yẹn sà? Mo late for like 2-3 weeks. Wọ́n ti lọ, wọ́n ti yan bọ̀bọ̀ kan, wọ́n ò dìbò, wọ́n kàn yan bọ̀bọ̀ kan. Ọjọ́ tèmi resume school, mo lọ bá bọ̀bọ̀ yẹn, bolẹ̀ kàwé dé? Ó láwọn ò mọ kankan. Handout wo lẹ ní? Ó láwọn ò ní kankan. Mo dẹ̀ walk into the lecturer's office, mo dẹ̀ lọ gba gbogbo details wa. Ẹsẹ̀kẹsẹ̀ ní lecturer yẹn sọ fún mi pé ọmọ department mi wo pẹ class wo ni mo wà, oníjọ́ wo ni mo ṣẹ̀ wọlé. Mo dẹ̀ sọ fún lecturer yẹn pé mo ń délé ní lélẹ̀. Lecturer yẹn ni ò dẹ̀ ní courage ó wọnú ọ́fíìsì mi. Mo ní bẹ́ẹ̀ ni sà. Kò yẹ yín sà? Àwọn ọ̀rọ̀ tí mo sọ fún lecturer yẹn lọ́jọ́ yẹn, ó ní nǹkan tí lecturer yẹn like mi mọ́ mo ilé pùtẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti bá lecturer yẹn, ni mo ti gba handout ẹ̀, ni mo ti lọ print, ni mo ti bẹ̀rẹ̀ sí ní ta, màá kó lọ fún lecturer yẹn. So automatically, both the lecturer tó rí integrity nínú mi àti student tó rí pé èmi ni máa lọ ń bá wọn get handout wa, they make me to be the class governor. Bọ̀bọ̀ tí mo bá níbẹ̀ yẹn fẹ́ máa grumble, wọ́n sọ pé kó lọ wábi jókòó sí. Ìwọ tó jẹ́ pé ẹnu lásán ló fi ń ṣe class governor, you cannot provide handout for us. Lizzy Anjorin nìkan ló lè wọ gbá. Ẹni ẹ tún wá sọ̀rọ̀, ó ní pé Tèmítọ́pẹ́ Anjorin lórúkọ tèmi ní poly. Ẹ tí rí write up yẹn, ó ní èmi ò ṣe alumni polytechnic yẹn. So definitely Tèmítọ́pẹ́ Anjorin ló lọ ń wá kiri nílàró, àbí kò kí ń ṣe Elizabeth Anjorin ló ń wá kiri? You see this cyberspace, bọ̀dá, they cook up stories.
Ọ̀rọ̀ tó tọ́pẹ́ ni.
Bọ́dá mi ní wáyé tì sọ̀rọ̀ mi ò tọ́pẹ́ wá ní pé orúkọ mi ń jẹ́ Tèmítọ́pẹ́ Anjorin. Can you imagine a toilet cleaner suddenly become a class governor due to merit? Ẹ sà, nǹkan tí mo ṣe nílàró lọ́jọ́ yẹn tó sọ mí di class governor lọ́dọ̀ àwọn student àtọ̀dọ̀ lecturer, ṣé kò sọ mí di class governor nínú àwọn tó ń talẹ̀ lẹ́nu? Ṣé the same quality tó sọ mí di class governor lánàá, ṣé kò sọ mí di class governor àwọn tó ń ta gold lẹ́nu? Ṣé kò sọ mí di class governor àwọn tó ń taṣọ lẹ́nu? Tí mi ò bá sọ̀rọ̀, wọn ò ní jẹun tó rán ní the voice mi. Am I not their class governor? Tí Lizzy ò bá ṣe voice láti fi polówó ọjà, wọn ò lè rí voice lọ fi polówó ọjà wọn. Am I not the class governor? Ẹ wo iye àwọn tó ń taṣọ tó ní the voice Lizzy láti fi polówó aṣọ wọn. Ẹ wo iye àwọn tó ń ta gold tó ní the voice Lizzy. Kílẹ̀ wọ́n ní voice ìgbéraga ni wọ́n dẹ̀ fi ń tajà. Bọ̀dá, imagine in history, how can a woman in 40s be selling gold, selling clothes, at the same time selling properties? How can a young woman of 40s, or let's say ìgbà mo ti bẹ̀rẹ̀ aṣọ àti gold, let's say in my 30s, in my 20s ni mo ti bẹ̀rẹ̀ sí ní ta gold. Ẹ sà, mi ò ta tissue paper o.
Mo ti fìgbà kan ta wine rí. Mo target àwọn expensive wine, mo sì ń supply wine dọ́là. Mi ò ta sèré lẹ́nìí, kí n ta pepper soup lọ́la.
That is the problem. Because you always go for the best.
Kí ni mo Mi ní wáyé tì.
You leave the best.
Ẹ sà, ẹ wòlú tí mo wà yìí sìn, bí tí mo wà yìí sìn, mo travel wà ní.
You bring the best.
Yóò ti yẹn sà, California ń lọ lẹ́kọ̀ọ́. Ẹ Ọlájíré's Cottage, ìyẹn wà nìbàdàn. Àná mo wà lẹ́kọ̀ọ́, mo tún ti dé Ìbàdàn lénìí. Ẹgbẹ́ kọ́ ló gbé mi sá o. Mo like stress ni o. Ó ti ní time tá ti jí, tá ti wà lójú ọ̀nà. Mo ti débílẹ̀ nísìn, mo ti ń ṣiṣẹ́. Káyọ̀ pé mo ń ṣe show nsìn, bí mo ṣe wà nígbà yìí sìn, mo ń ṣe show. Are you telling me pé bákan lọ́lọ́run ṣe máa help, bákan lọ́lọ́run ṣe máa bless gbogbo wa tí December bá máa fi dé? Ẹ ṣé ẹni tó ń ta sèré, ẹ fẹ́ fi wé ẹni tó ń talẹ̀? Ẹ sà, ẹni tó jẹ́ pé class captain fáwọn tó ń ránṣọ ni. Tí Lizzy ò báyìí tí ì ránṣọ kó trend design kan, wọn ò lè raṣọ rán. Tí bá trend, ẹ wò ó sì, wọ́n ti wà confused, wọ́n tún ti ń padà sí di corset torí Lizzy Anjorin ò fi bẹ́ẹ̀ ṣó ìró àti bùbá. Tí bá bẹ̀ sí wọ̀ ìró àti bùbá lọ́la ń sìn, wọ́n á tún tẹ̀lé mi. Am I not a class governor in fashion world? Uncle, am I not a class governor in fashion world? Am I not a class governor in properties world? Àtijọ́ tí mo dẹ̀ ti ń ṣe business mi, mi ò jalè rí. Àtijọ́ tí mo ti ń jẹ́ class governor, wọn ò impeach mi rí.
Wọ́n ní ó da gbogbo góòlù sọ́nù, ó ti pọ̀ jù. Ìgbà táwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá tó lọ dà sọ́nù bí.
Abẹ́ẹ̀rí.
Wàhálà wà ní o.
Àbí tí Lizzy bá lo ìlẹ̀kẹ̀ iyùn, àwọn náà wo níke lọ. Tí Lizzy bá kó gold rẹpẹtẹ sọ́rùn ọwọ́, àwọn náà kó pàǹdà sí. Wọ́n ní Lizzy da stone, ó da bling bling sáṣọ, àwọn náà bẹ̀rẹ̀ sí ní ta bling bling. So who is the class captain? Eh?
You are making headlines and they are reading the news.
They are reading the uncle.
And they are following.
They are ṣe káfí dídé ẹ̀yin tẹ kẹsọ ẹ ó jẹ class governor ní slip of tongue ni. Ṣé uncle, ṣé ojú ò tì yín fún wọn? Ṣé ojú ò tì yín? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sà, tán bá ti commit crime ní àárín society, they are looking for way to escape ẹnu ìṣó and àdótòṣì. And ẹ mọ nǹkan tó fọ́ ní sà, ó ní gbólóhùn kan tó máa ń pè fún mi. Ṣé tí mi ò báyìí tí ìwùwà yẹn fún wọn, ṣé ń gbọ́ mi sà, àdótòṣì ò ní sá. Ṣe nígbà tí àdótòṣì tó ń attack anti investigative journalist, ó wá bà image woman ẹjọ́ níwèrè ní woman yẹn, ó wá bẹ̀rẹ̀ sí lọ pé woman yẹn ní olè ajímọ̀t lórí Gistlover. Ó bà image ara ẹ̀ jẹ́ láì ṣe woman yẹn, ó jẹ lọ. Ṣòye yín sà? Ó ní ọmọ kan náà, Akínrógun yẹn, ṣé ń gbọ́ mi? Ṣé mọ̀ pé fọ́tò Akínrógun, Lizzy Anjorin, Zazu àti Bobrisky, mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ṣé mọ̀ pé fọ́ àti
Ṣe show fún lẹ́yìn o. Ẹ ṣe show fáwọn wọ́rí ọ̀mọ́ o.
Ah, ah.
Èmi lè ṣe show fún.
No sir, alẹ́ ni mo fẹ́ ṣe yẹn, mi ì ṣe show fún yín.
Èmi lè ṣe show fún.
Ẹ sà, á ní pé Àdótòṣì Gistlover, ṣé ẹ gbọ́ mi sà, ó ní orúkọ kan tó máa ń pe ara ẹ̀. Mo wá fẹ́ wùwà yẹn fún un. Ẹ mọ orúkọ tó máa ń pe rẹ̀. Tádótòṣì bá ti strike yín, á bẹ̀ sí ní ba image yín jẹ́ ní society. Á ní wèrè nìyàn yẹn, á ní wèrè lẹ́ni yẹn, ó ti lọ. Mo wá rí èèyàn kan lánàá, ẹni update kankan fún mi. Ó ní they know what they did to you. Ó ní they are trying to change the narrative to make you look like a mad woman. Ó ní, but I love you. Ó ní irọ́ ni. Ó ní ó tátán sí wọn lọ́rùn. Ṣe rí write up tí mo rí lánàá yóò inspire mi pé jẹ́ kí n hùwà wèrè f'Àdótòṣì àti Fọlá. Tí mi ò bá hùwà wèrè fún Àdótòṣì àti Fọlá.
Mi lẹ́nu lánàá.
Yes sir.
Alájà.
Sir.
Ilé tó yẹ mí lẹ́nu lánàá.
Yes sir.
Àwọn tó ń preach let everything go, don't talk, bear it. Èmi mo bá rí àwọn àṣírí tí ò láṣìírí poverty. Àwọn náà bá jáde lánàá. Lọ́ní I will talk, I want to talk. Ẹ̀yin olórí burúkú, ẹ má ní kí n má sọ̀rọ̀. Mo ní ah, ah, àṣírí ẹ̀ bá wá àṣírí poverty.
Ah ah. Ṣáṣìírí HIV sì ń dún.
Ẹ̀ bá wá àṣírí kidnapping.
Ah ah.
Ẹ̀ bá wá àṣírí. Ah, ah.
Ẹ sà.
Wọ́n wò pé aṣẹ́wó ara bíi.
Wọn ò lè gbà, uncle, wọn ò lè gbà, wọn ò lè, uncle. Ní gbogbo ọjọ́ tí n bá jí, ní gbogbo ọjọ́ tí n bá jí, nǹkan tó máa ń flash sí brain mi sà, ṣé gbọ́ mi sà, ó ní wípé situation tán fi mí sí, Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tó ti lọ tí kò sí láyé mọ́ physically, financially kò sí láyé mọ́, mentally kò sí láyé mọ́. Àdótòṣì á dẹ̀ ṣiṣẹ́ yẹn, á dẹ̀ ṣẹnu múrẹ́, á dẹ̀ rẹ́rìn nínú kọ́nà ilé ẹ̀, á dẹ̀ pàtẹ́wọ́ fúnra ẹ̀. Ṣẹ́rí kìíní yẹn wá ń ó ń linger ní brain mi pé irọ́, this time around ò ní lọ. Ṣẹ́rí ìgbà tí mo ka write up lady, bóyá ọkùnrin náà àbóbìnrin ló ní page yẹn, tó ní they knew what they did to you, but they are trying to paint you like a mad woman, but I love your zeal and your strength. Irọ́ ni, you refuse to leave them. Statement yẹn wá fún mi fọ́dà pé ah, tó tọ́ máa ní tí wọ́n bá sọ̀rọ̀ bí wọ́n á ní wèrè ni o, màá kúkú wá wùwà wèrè yẹn fún wọn gidi. Ṣó yẹ yín sà? Ohun tí mo kàn mọ̀ ní wípé life Àdótòṣì will never remain the same. Uncle, tó bá di lálẹ́, mò ń gbé show kan bọ̀. Ẹ mọ show tí mò ń gbé bọ̀.